Ewé ńlá, ewé ńlá ò ní rú wẹ́wẹ́, omi olóògùn kò ní padà bó lójú ọ̀sà ọ̀. Àwọn òkè ńlá kò ní padà bọ̀ lókìkí ọgbọ́n. Gíga gíga là ń kọjọ́, gíga gíga là ń gòkè o. Àwọn ìtàkùn ọ̀nà a máa sún pé ọ̀nà. Bíbọ́.
Ibi mo gbé ti yọ orí.
Orí lórí mi o, ìfẹ́ lọ́tà ò lè mọ̀, ìwé ńlá o, nírú wẹ́wẹ́ o. Ẹ pín, ẹ congratulate, ẹ kí congratulations sí èmi ní kẹ́ kí. La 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 la.
Ojú la fẹ́ ni.
Ọmọ aráyé ò fẹ́ nìkan dénú, ẹni afẹ́ la mọ̀ wá ò mẹ́ni tó fẹ́ ni o.
Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání. Ṣùgbọ́n orí.
Yéé, orí ẹni ní gbígbé ní òrìṣà tí gbé ní bí orí òsì o. Ibi mo gbé ti orí, orí orí mi o, ibẹ̀ lọ́tà ò ní o. Ìwé ńlá o, nírú wẹ́wẹ́.
Ọ̀tá ìgbàgbẹ́ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀.
Orí ló mọ bí ẹsẹ̀ ń lé o. Gbígbọ́.
Ẹ̀bá àgbẹ̀ máa lérí.
Ẹ bá ṣẹlẹ́yẹ láyà bí kò bá jẹ bọ́ níta o, ìwọ̀n máa wú sílẹ̀ o ní àdé. Eo, victory at last.
Alágbàmọ̀ rèé.
Adaṣọ òrìlẹ̀ gbèdé, aṣọ gẹ̀rẹ́, àwẹ̀ màá lè dágẹ̀rẹ́. Òjò níbi tó wà yẹn o, má rò bóyá mi rí ẹ o, mo rí ẹ o.
Ẹlẹ́dàá mi, ewé ńlá ó wẹ́wẹ́ o.
Ah. Ẹgbẹ́ ẹ tó fi tẹ́ wà yẹn o. Lálálá, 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 lálálá. Tanana, tanana, ta, lórí pínra kò. Jọ̀wọ́ yé bá mi gbẹ̀rù mi dórí.
Oyin sáyé mi.
Ìbùkún sí iṣẹ́ ọjọ́ mi o. Ayé mi tọrọ, ọ̀nà mi tọrọ bẹ́ẹ̀. Ìtàkùn tó ní kérin má gòkè o. Erin àfiṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dọ̀wọ́ máa bá mi délé yìí o. Ìwọ ìlú máa rí ewé ńlá o, irú wẹ́wẹ́ o.
Ẹ jẹ́ ká parapọ̀, ká parapọ̀, ká fi ilẹ̀ ìlérí ni. Ọlọ́run á mú wa débẹ̀ ní dandan tó ṣe. Yorùbá Nation ẹ ilé tìyá tìyá òmìnira
Ọmọ Yorùbá o ló ṣe kókó. Ẹ pín, ẹ fẹ́ gbọ́ news, ẹ pín. Ó yá, ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ, ẹ ṣí ẹ. Lélelélelélelélelélele. Ok, tọ́ a máa gbà á o dandan, a máa gbà á o, ó di dandan.
Onílé kó lọ sọ
Ẹ jóná, a máa gbà á o, ó di dandan.
Kí àtúntò gbọ́ kó lọ kó lẹ̀.
A máa gbà á o, ó di dandan.
Bí ẹ bí ẹ̀kọ́ sẹ́.
Gbígbọ́. A máa gbà á o, ó di dandan.
Yorùbá Nation.
Ó ti dé, a máa gbà á o, Ó di dandan.
Láṣẹ Elédùmarè.
Túmọ̀rè a máa gbà ó, ó di dandan. A máa gbà ó, dandan ni a máa gbà ó, ó di dandan. Ẹ já kọ́ anthem, ẹ fẹ́ gbọ́ nǹkan lẹ́nu mi léde, máa fún yín. Anthem.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa. Àgbéga, àgbéga, àgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa wípé
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́,
Ká ṣiṣẹ́,
ká ṣiṣẹ́ ká jọlá.
Ìṣọ̀kan àti òmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtọ̀hún tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Adúpẹ́ fún ọba tó láyé, adúpẹ́ fún ọba tó ní ọ̀run, ọba àkìkì tán, ọba tẹ́lẹ̀ bí ẹni tẹ́ní, ọba dáni má gbàgbé, ọba tó mọ ohun gbogbo nínú ohun gbogbo, tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, nígbà gbogbo, lásìkò gbogbo, lọ́jọ́ gbogbo, nígbà gbogbo àti ní gbogbo ìgbà. Ògo ni fún ọba tó láyé, ọba tí ń jẹ́ Jah, ọba tí ń jẹ́ Jehovah, ọba tí ń jẹ́ èmi ni tí ń jẹ́ èmi ni, ọba tí ń jẹ́ Jehovah Yahweh, ọba tí ń jẹ́ Jehovah Nisi, ọba tí ń jẹ́ El Shaddai, ọba tí ń jẹ́ Jehovah Jikohirami, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọ̀kan ṣoṣo àjànàkú, ọba tó tẹlẹ̀ idó, ọba tó ṣẹ̀dá ilẹ̀ Yorùbá, ọba tó ní gbogbo agbára, ọba tó fi agbára ju gbogbo ènìyàn lọ, ọba tí ò ní foríbalẹ̀ kẹ́nikẹ́ni, ọba tí gbogbo ayé ń tẹríba fún, ọba tí gbogbo àgbálá ayé ń tẹríba fún, ọba tó rìṣà ń tẹríba fún. Kábíyèsí rẹ Olódùmarè, àfògo fún ọba tó ju gbogbo ayé lọ. Ògo ni fún orúkọ rẹ lókè ọ̀run, ọba tó jẹ́ èmẹ́nẹ́ má bẹ̀rù, ọba tó jẹ́wọ́ bó ṣe tó fún Nebukadnessari, ọba tó jẹ́wọ́ agbára ẹ̀ fún Fáráò ọba, ọba tó jẹ́wọ́ títóbi ẹ̀ fún ọba Híródù. Kábíyèsí rẹ Ọlọ́run o, ọba tó jẹ́wọ́ bó ṣe tó fún Gòláyàtì, ọba tó jẹ́wọ́ bó ti tó fún Sọ́ọ̀lù. Kábíyèsí Olódùmarè, kí la lè fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la lè fi wé? Ọba tó sọ pé tóun bá máa ṣe, òun á ṣe, tóun bá máa mọ̀, òun á mọ̀ ọ́. Ọba tó jẹ́ pé tó bá pa, kò sẹ́ni tó lè jí. Ọba tó jẹ́ pé tó bá jí, kò sẹ́ni tó lè pa. Ọba tó ní gbogbo agbára, tó lo agbára ní ìgbàkigbà tó bá wù, tí ò sẹ́ni tó lè challenge ẹ̀. Mo gbóṣùbà káre fún ẹ o, olórí. Ìwọ Ọlọ́run ni màá máa sìn títí ayé àìnípẹ̀kun. Ìwọ Ọlọ́run ni ó máa jẹ́ Ọlọ́run. Ìwọ gangan ni Ọlọ́run, ó pé méjì. Ó ní bàbá bí ń bá yín ọ, mo yà láìmoore. Jésù tí ń bá yìn ọ́, mo ya láìmoore. Téèyàn bá ro rírì oore tọ́lọ́run ṣe, wàá mọ̀ ipò tọ́ka yin Ọlọ́run lógo. Eléyìí nìkan tó láti fi hàn yín pé Ọlọ́run ní ìpinnu fún ìran Yorùbá, Ọlọ́run ní pílánì fún ìran Yorùbá. Mo sọ fún gbogbo yín, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi pín ètò yìí, pàápàá jùlọ ẹ̀yin ti YouTube, ẹ ṣí ẹ, ẹ̀yin Facebook, ẹ bá mi pín. Ó ní èdè pàtàkì tọ́lọ́run fi mú Sunday ọmọ Adéyẹmọ tó fi wà níbi tó wà yẹn. Kì í ṣe agbára wọn, kì í ṣe títóbi wọn, kì í ṣe mímọ̀ ṣe wọn, ṣùgbọ́n Ọlọ́run fúnra ra ẹ̀, ó ti mọ ìrìn àjò ènìyàn ká tó bí ènìyàn sáyé. Ó mọ gbogbo ohun tá a máa là kọjá, ó mọ ohun tí èèyàn máa jẹ́, ó mọ ìrìn àjò ẹ, ó mọ ìgbà àti àkókò oníkálukú, ó dẹ̀ mọ ohun tá a máa là kọjá ní ilé ayé yìí. Eléyìí tó máa borí wa, ó mọ̀. Eléyìí tí ò ní borí wa, ó mọ̀.
Mo ń sọ̀rọ̀ fún gbogbo wa nínú program tí mo wá ṣe lánàá. Mo ní ẹ máa bá mi kọ "Free Sunday Igboho now." Ẹ̀yin tẹ́ wà mí lánàá, àbí mo parọ́? Ó ní kan tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi, mo fi sọ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọlé, ẹ make sure pé ẹ kọ́. Mo sọ fún yín náà. Ẹ̀yin tẹ́ bá wo fídíò tí mo ṣiṣẹ́ lánàá yìí, mo sọ, mo ní ẹ kàn sọ yín pé "Free Sunday Igboho." Ẹ ṣáà kọ́, ẹ ṣáà kọ́. I told you yesterday and you wrote it. Major èyí tó pàjù nínú yín ló kọ, àti Facebook àti YouTube, ẹ dẹ̀ kọ jáde. And today Sunday Igboho is freed. Oh my goodness. Kai, Ọlọ́run tóbi lọ́ba, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi kàn wá fẹ́lẹ́ tó gbogbo yín létí ní kẹ́ lè mọ̀ pé Ọlọ́run ti jẹ́wọ́ bó ṣe jẹ́ o. Ó ti sọ bó ṣe jẹ́ fún wa o. Ó ti jẹ́wọ́ títóbi ẹ o. Ọmọ Yorùbá, thank God, èmi ò tí ẹ̀ fìgbà kankan rẹ̀wẹ̀sì. Ẹ̀yin fúnra yín ẹ̀ rẹ̀wẹ̀sì, ṣùgbọ́n tá a bá nípa ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti rẹ̀wẹ̀sì torí pé Sunday Igboho wà níbi tó wà yẹn, ẹ rẹ̀wẹ̀sì. Mo dẹ̀ sọ fún yín, mo ní oore tẹ́ ẹ lè ṣe fún Sunday ọmọ Adéyẹmọ òun ni pé kẹ́yìn fúnra yín kẹ́ ẹ má rẹ̀wẹ̀sì nínú iṣẹ́ tẹ́ ẹ ń ṣe. Ògo wa ní fọ́lọ́run lókè ọ̀run sìn. Ọmọ Ìgbòho ti jáde o. Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà ẹkùn bàbá dámì, à ń lé bọ̀, jagunlabi ńlára wájú, Ìgbòho májàsọ́là, ọmọ aládéládé ládé, Aláàfin ò ládé, adé aládé òkú làgbà fáláàfin. Ó ti jáde o. What next? Èyí tí wàá sọ̀rọ̀, mo wá fún yín ní good news ni, ẹ ríran wò. Good news ni mo mú wá fún yín. Ẹ̀dẹ̀ tí gbọ́n sí lẹ́nu Ọmọlúkà. Tẹ́ bá ti gbọ́, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mò ń rọra ń ṣọ́ra ni. Kì í ṣe pé a mọ̀ sí díẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ àwa náà ṣọ́ra. A ṣọ́ra ni, ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ìgbòho is free. Adúpẹ́. Ẹ wá jẹ́ kí ìyẹn kó túbọ̀ fi okun kún okun fún yín. Kẹ́ ẹ wá jẹ́ kí Ọlọ́run lo ìyẹn láti lè fi okun kún okun fún yín yí pé àkókò tí tó ta gbọ́dọ̀ dìde. Mo ń sọ kinní kan fún yín, gbogbo àwọn ọ̀nà tá a bá là sílẹ̀ ní kẹ́ ẹ jẹ́ ká tọ̀. Mo ń sọ fún yín sí i o, petition kan ń bọ̀ lọ́nà. 5 million votes la nídìí nínú petition yẹn, 5 million. Ṣé wàá bá wọn ṣe? Iṣẹ́ ń lọ lórí ẹ̀. Tó bá ti jáde, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ la máa pariwo ẹ̀, àti kékeré àtàgbàlagbà wa, gbogbo wa la máa pariwo ẹ̀. 5 million votes ló gbọ́dọ̀ jáde láti ilẹ̀ Yorùbá. Àkókò iṣẹ́ ẹ ti wá tó, àkókò tó gbọ́dọ̀ ṣiṣẹ́ òun gangan la wá dé yìí. Ẹni tó ń fún wa ní, tó ń kó ìrẹ̀wẹ̀sì bá ọkàn wa tẹ́lẹ̀, tẹ́nìkan jẹ́ ó ní àtìgbà tí Ìgbòho ti lọ, Yorùbá Nation ti kú. Mo ní má sọ bẹ́ẹ̀ mọ́, kò kú. Bí Ìgbòho gan bá kú, Yorùbá Nation ò kú. Yorùbá bàbá wa olóyè Sunday Ìgbòho, ikú ò ní pa ọmọ ikú tí kú ò gbọdọ̀ pa ní ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe. Ọlọ́run sọ pé òun nílò fún wa, ó dẹ̀ máa lò ó, ó dẹ̀ ń lò ó, ó dẹ̀ tí máa lò ó lọ ni. Ikú ò ní pa anybody. Kò tóbi tó Yorùbá Nation. Ẹ má sọ mọ́ pé torí pé ẹnìkan wà níbì kan, torí náà Yorùbá Nation kú. Kò kú. Ó ń dùn wá pé wọ́n mú aláìṣẹ̀ tó ń jà fún wa síbi tó mú sí. Òun ló fi dàbẹ́ ni pé ó ń dá ìrẹ̀wẹ̀sì sí wa lọ́kàn, ṣùgbọ́n kò rẹ̀ wá. Yorùbá Nation ò dẹ̀ kú. Yorùbá Nation is forever and it will continue to grow. A ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ni, a ṣe bẹ̀rẹ̀ ìrìn ni, a dẹ̀ máa rìn. Congratulations to you all, congratulations. Ẹ dúpẹ́, ẹ̀yin Ọlọ́run ló gbọ́ pé olóyè jáde, ó jáde. Ẹ ní sùúrù, láàárín ìṣẹ́jú díẹ̀ ó máa jáde, ó máa bá yín sọ̀rọ̀. Ẹ ríran wò kí ni ẹ Jésù, ẹ sólò, ẹ pẹ́mpẹ́m. Èmi gan ò tí ì fẹ́ wá sọ̀rọ̀ síta. Gbogbo àwọn tó ń pè mí láàmú sọ, mo ní irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ìdí ni wípé aṣáàṣì ń fẹ́ kán ṣe ìrora dọ́gbọ́n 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 ẹ̀hẹ́n. Ṣùgbọ́n nígbà tí àwọn tó jẹ́ pálágbára wọn ti gbé, The Nation gbé, Aláròyé gbé, Punch gbé, kìnnì kan gbé, gbogbo wọn ló gbé, everybody. So wọ́n kí la ṣe fẹ́ máa fi pamọ́ ń bẹ̀ mọ́? Kí la ṣe fẹ́ máa fi pamọ́? Kò ṣeé fi pamọ́ mọ́. So kẹ́yìn followers wa, kẹ́ má bàa rí wa bíi pé àmọ́ bó ṣe ń lọ tàbí pé àṣe òun ni mo ṣe wá fún yín ní information lè pé tó. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti wá bẹ́ẹ̀, ó ti wá bẹ́ẹ̀. There is plan táwa ní tẹ́lẹ̀ pé kó ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn newspaper alágbára wọ́n ti bá wa fọ́ ojú ẹ̀. So láìpẹ́ láì jìnnà, ẹ máa rólóyè fúnra ẹ̀, ó máa wá sọ̀rọ̀. Channels News ti gbé, so gbogbo wọn ló gbé.
So gbogbo wọn ti pariwo ẹ̀ lọ, so àwọn kí làwọn àti ẹ̀fẹ́ máa fi pamọ́? Àgbèsí kan tá a fẹ́ fi pamọ́ mọ́. Anyway, mo wá, èmi ń celebrate lọ nínú ilé àtàwọn àti ìyàwó mẹ́jọ tí mo ní, gbogbo wọn wà. Ẹlòmíà ní ẹ Bọ́lá Ọmọlúkà ti rí ìyàwó mẹ́jọ mẹ́jọ kẹ̀. Ẹ̀rí bọ́lá ń tóbi lọ́ba, títóbi lorúkọ ẹ̀. Títóbi ni orúkọ rẹ̀, ọba dání má gbàgbé. Òkìkí kìmọ̀láyà, ọba tó ju gbogbo ayé lọ o, ọba mi ẹ̀rù, ọba àná, ọba òní, ọba dání má gbàgbé, ọba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni, ọba tó ta sọ́mọ bí ẹni ń taṣọ. Kábíyèsí rẹ o Olódùmarè, ọba dání má gbàgbé, ọba dání má gbàgbé, ọba tó tóbi tí ò ṣe é, kò ní àfiwé. Wọ́n ní ó tóbi, ó kọjá sísọ, ó tóbi, ó kọjá àfẹnusọ. Ẹ rí i pé títóbi lọ́lọ́run. Mo sọ fún yín lánàá, mo sọ fún yín lánàá, mo ní ẹ kọ Sunday Igboho must be free. Ẹ dẹ̀ kọ́, Ọlọ́run dẹ̀ pàṣẹ sí fún yín, free Sunday Igboho náà. Nígbà tó dẹ̀ di náà nǹkan, ṣé wọn ò fi wọ́n dẹ̀ free ẹ̀? Ó pẹ́ tá a ti ń sọ, Ọlọ́run dẹ̀ ṣàmì síta náà. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ fi yín lẹ̀, a fẹ́ lọ máa celebrate, a fẹ́ jubilate. Àwa media a ní meeting ní pápápá, wọ́n ti ṣe lọ lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ join wọn bẹ́ẹ̀ yẹn. A bá ti join wọn, ǹtẹ́ bá gbọ́ lẹ́nu wa ń bẹ̀, ó ṣeé ṣe kó lóye join wa. Ẹ lọ darapọ̀ mọ́ wa ń bẹ̀. Ẹ pín eléyìí, ẹ ṣí ẹ jẹ́ kó lọ. Ẹ ṣí ẹ lọ́la, ẹ máa ríran wò, ẹ rí nǹkan tí máa ṣe lọ́la. Ẹ don't worry, ẹ solo. Everybody máa pè, kò sẹ́ni tó máa ẹ má pè mí, everybody kò sáyè kọ́. Good news la mú wá fún yín, good news. Nobody to call me. Ẹ má pè, ẹ fi yẹn lẹ̀. So ìyanu lọ́lọ́run, títóbi lórúkọ ẹ̀. Ẹ jẹ́ yọ̀ǹda gbogbo wa. Ògo ni fọlọ́run lókè ọ̀rẹ́. Ẹ bá mi pín, ẹ bá mi pín Ọmọlúkà Great TV ní Facebook àti YouTube. Share it. À ń darapọ̀ mọ́ wọn bẹ́ẹ̀, ẹ máa ríran wò. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Igboho is free. Yorùbá nation continue. Forward ever, backward never, until tá a bá gbà.